Bá rí èèyàn tó bá sọ pé òun pásítọ̀, nínú 10, nínú 10, nínú 10, mẹ́sàn-án la pè. Ṣùgbọ́n nínú mẹ́sàn-án tẹ́ rí yẹn, àwọn tó kù tó ń dúró lórí ìpè yẹn, wọ́n lè má ju méjì lọ.
Wọ́n dúró lórí ẹ̀ ní tòótọ́.
Wọ́n lè má ju méjì lọ. Ṣe rí àwọn ìdí tó tẹ máa ń sọ pé ọ̀pọ̀ language kan wà táwọn kan máa ń lò wá ní wọ́n fẹ́ belong. Kíní ọ̀pọ̀lọpọ̀ fẹ́ belong. Ọ̀pọ̀lọpọ̀ wọ́n ti fi àyè sílẹ̀ fún ìfẹ́ ayé láti gbọ́kàn wọn. Àwọn míì ń lé ohun tí wọ́n fẹ́ dà. Nípa bẹ́ẹ̀ wọ́n sọ ìpè tá a pè wọ́n yẹn nù.
Sọnù.
Wọ́n sọnù. Olómi kan ṣáà fẹ́ fame, ó fẹ́ orúkọ, sọ oríṣiríṣi ló máa máa ṣe.
Ó fẹ́ gun jet.
Iṣẹ́ ìránṣẹ́ ò rí báyẹn. Kò kí ń pè èèyàn kó fìyà jẹ èèyàn. Gbogbo àwọn ibi tí ẹ bá rí mi tí bá ti lọ ṣe administration ní Nàìjíríà ń bí, mi ò ń gba sísì lọ́wọ́ anybody. Ẹni tó bá ní mo gba sísì lọ́wọ́ wọn, ó wà lórí kíní kó wá sọ fún wọn.
Abroad lẹ ti wà, wọ́n dẹ̀ pé fún ará abroad máa ń wà.
Wọ́n á síbẹ̀síbẹ̀ náà, wọ́n á fẹ́ fi owó sínú envelope fún mi, ṣùgbọ́n mo fẹ́ fi owó wo lẹ fẹ́ fi sínú envelope fún mi? Ìwà mi yẹn.
Báwo láti wá dá wòlíì gidi mọ̀ báyìí?
Bá a ṣe ń dá wòlíì gidi mọ̀, ó wà ìwé First Samuel sọ fún wa pé nípa kan sọ̀rọ̀ tó sì wá sí ìmúṣẹ la fi ń dá wòlíì gidi mọ̀.
Àwọn aláfọ̀ṣẹ wa ń kọ́ láti tán nǹkan lá. Àwọn tó wẹjú.
Èèyàn onítajà erùpẹ̀ kó má gbowó òkúta. Ojú ló ń kan yín. Lẹ́yìn ń wẹjú bó tán nǹkan lá kó fi ń ṣe abracadabra.
Àbọ̀ ń bọ̀.
Sùúrù ní kẹ́ mú.
Ṣùgbọ́n sáà lónìí a rí pé pàápàá tí election bá ti ń bọ̀ báyìí, wòlíì rẹpẹtẹ.
Wọ́n á máa jáde síta.
Tinubu máa ṣe, kò ní ṣe, Dẹ́mọ́lá Adélékè ni, Dáúdà ni, Tàfíkì ni, Tóyìn
Tóyìn Àtọ̀rẹ́ńté.
Nínú Báíbù wọ́n sọ pé Ọlọ́run ò ní sọ ó lóun ò sọ bẹ́ẹ̀ mọ́.
God is not the God of confusion.
Kí ló ṣẹlẹ̀?
Yes. Ẹ ń ṣe rí mo sọ fún yín, ọ̀pọ̀lọpọ̀ ló máa ń wú àti jẹ àti ohun tí wọ́n fẹ́ dà. Iṣẹ́ ìránṣẹ́ ò ṣe nǹkan tó rọrùn o. Mo fi òótọ́, mo tọ́, mo sọ fún yín. Ẹ bí mo bẹ̀rẹ̀ sí jẹ́ wòlíì, ẹ lo ìpè yẹn, ẹlòmíì á rí ìtúsílẹ̀. Ìgbà tó bá rí ìtúsílẹ̀ yẹn tán tó ń tú sílẹ̀, Sátánì á padà wá sọ́dọ̀ ta yín.
Sọ́dọ̀ wòlíì tó túyàn lẹ̀.
Bẹ́ẹ̀ ni mo sọ fún yín.
Kọ́nà mo jà forí gbógun lógun.
So a padà, ó lè máa rí ìgbà ló máa rí fault, ló máa rí gbà, but tó bá jẹ́ pé a dúró lórí ìpè, tá a bá ti dúró lórí ìpè, ẹni tí ò tiẹ̀ rí nǹkan kan lábẹ́ iṣẹ́ ìránṣẹ́ rẹ̀, òun ló máa wá máa sìn ẹ́, ló máa máa sin àwọn ẹ̀san tó máa máa ṣe ribiribi yàyà mẹ́fà. Yorùbá mi yẹ yín. Ṣùgbọ́n tẹ bá ti túyàn sílẹ̀, tẹ wá tún retí pé kẹ́ni yẹn wá máa ṣe nǹkan fún yín, Ẹ ti ń gba, ẹ ti ń gba, ẹ ti ń fúnra yín gba ẹ̀san, ẹ ń gba èrè yọ nìyẹn tí ò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀.
Wọ́n ní kó wá dúpẹ́.
So nǹkan ìmọ̀ràn mi ni wípé bí Ọlọ́run bá fi nǹkan wọ̀nyàn, solution máa ń tẹ̀lé. Tí èèyàn bá jẹ́ wòlíì, tí n bá ríran sí yín sìn, mo ní oore ọ̀fẹ́ àti béèrè ìran tá a fi hàn mí pé ó jẹ́ fi ran yín wọ́n mi o, but kí ni solution, kí ni ọ̀nà àbáyọ? Wọ́n dẹ̀ máa fi ọ̀nà àbáyọ sí i.
Nǹkan ọ̀pọ̀ ló máa ń rí nítorí sọ́nà àbáyọ.
Torí ìdí tí a fi fi hàn mí ni wípé láti lè jẹ́ kí ọ̀nà àbáyọ kó wà. So tí ọ̀nà àbáyọ bá tẹ̀lé ìran yẹn, mo ní oore ọ̀fẹ́ àti béèrè lọ́wọ́ either áńgẹ́lì ló fi hàn mí o, either ẹ̀mí mímọ́ ló bá mi sọ o, tí n bá béèrè wọ́n á sọ fún mi. So gbogbo pé ẹ lẹ́ tágbájá máa kú, ẹ mọ̀ gbà táwọn wòlíì kan ti ń pariwo pé Tinubu máa kú. Ẹ́ àwọn kan tẹ̀ ní Sanwó-Olú ò ní lọ́dún kan, àbí ẹ wàwé àyẹn? Torí gbogbo yẹn la rí lórí social media, gbogbo ìwò yẹ kó rí bẹ́ẹ̀. Tá a bá fi hàn yín pé lágbájá máa kú, ó yẹ kẹ́ ẹ béèrè pé kí ni solution tí ò fi ní kú, àbí Yorùbá mi ò yé yín? So tán bá ti fi ràn wọ́n, wòlíì ni wọ́n, mi ò sọ pé wọ́n ń ṣe wòlíì o, ṣùgbọ́n mo ń bẹ̀ wọ́n pé tán bá ti fi ràn wọ́n, tán bá ti ń sọ, wọ́n gbọ́dọ̀ bèbè fi solution sí i.
Kó má jẹ́ àsọtẹ́lẹ̀ nìkan.
Àwọn wá jẹ́ àsọtẹ́lẹ̀, èèyàn gbọ́dọ̀ jẹ́ wòlíì bíi.
Ìjó tí ẹ possible kí wòlíì ẹ̀ kó máa gbàdúrà pé ìran burúkú tó ń rìn yẹn kó ṣẹlẹ̀ kó lè bá gba oríyìn?
Àwọn wà dáadáa.
Wọ́n ṣe bẹ́ẹ̀.
Dáadáa.
Àwọn wòlíì tó máa ń bọ́ sórí ẹ̀rọ ayélujára, ǹjẹ́ ní àmọ̀ràn wọ́n ní pé kò sọ̀rọ̀ tí wọ́n lè sọ, kò sẹ́ni tí wọ́n lè sọ̀rọ̀ sí lórí ẹ̀rọ ayélujára?
Ẹ̀wẹ̀, ara ohun tí ẹ fi máa ń mọ wòlíì ni pé wòlíì ò gbọ́dọ̀ sọ̀rọ̀ lọ́pọ̀. Wòlíì ẹ bá ti ń sọ̀rọ̀ tó ń sọ̀rọ̀ lọ́pọ̀. Máa fún yín lápẹẹrẹ. Elisha bá arábìnrin kan pàdé.
Ọlọ́run ló rán lọ síbẹ̀ o. Òpó wa lárábìnrin yẹn. Ìyẹn wá sọ pé ebi ń pa òun, kí ló ní sílé? Mo máa kan tóun ní sílé yìí o, lòun fẹ́ ṣe kóun àtọmọ oúnjẹ o, káwọn dẹ̀ máa retí ikú. Ó wá sọ fún pé wẹ́ kọ́kọ́ lọ pèsè ohun tí èmi máa jẹ fún mi. Obìnrin yẹn tún fẹ́ máa complain. Mo ní kọ́kọ́ lọ ń ṣe tí mo sọ fún ẹ náà. Yorùbá mi ẹyẹ yín kò sọ̀rọ̀ rẹpẹtẹ pé kọ́kọ́ lọ ṣe nǹkan tí mo ní kò ṣe, tó bá ti wá sí tán, mo báyìí ló ṣẹlẹ̀, mo báyìí ló ṣẹlẹ̀. Yorùbá mi ẹyẹ yín.
Àgbọ́yé.
So ní koríta kan náà, àmú arákùnrin kan lọ bá ìyẹn Elisha náà, wòlíì Elisha. Ó ń ṣàìsàn, ó ti náwó náwó náwó, bí sọ pé ó ti náwó, ó ti nára. Nígbà tá a mú dọ́dọ̀ ẹ̀, kó tẹ̀ jáde kúrò ní yàrá ẹ̀. Ó kàn rán ọmọọṣẹ́ sí pé lọ sọ fún kó lọ rí ara ẹ̀ bọ́nú odò Jordan, sísọ ìgbà tí ó rí rẹ̀ bọ̀bẹ̀, kò sì kò jáde. So arákùnrin tí wá pé ó ti di òun ọ̀tọ̀kùlú ìlú, òun wá bá wòlíì, wòlíì ò tẹ̀ jáde sí òun, òun tẹ̀ ti fọkàn sí pé yóò kọ́kọ́ dì mọ́ òun tàbí kó bọ́ aṣọ ẹ̀ kó fi máa bọ́ òun lára nǹkan kan. Inú bá bí fẹ́ mọ́ lọ. Àwọn tó wá tẹ̀lé wọ́n sọ pé "Ah, Olúwa mi, tó bá rí pé ní ká ṣe ohun tó ju báyìí lọ, ẹ ṣe kọ́kọ́ jẹ́ ká dán lé wò." Ó sì lọ ṣe ohun tá a sọ fún ara ẹ̀ sì yá. Ìgbà tí wọ́n wá gbé ó fún àbí wògbó wá Ẹ́ arákùnrin ẹnu ẹ̀ dùn, wá gbé owó tó tówó millions nígbà yẹn.
Wọ́n gbé wá.
Ó wá ní bàbá wòlíì, ẹ gbà. Ó sọ fún wọn pé a sọ fún mi kí n gbà, kì í ṣe pé kò nílò owó. Ó ní máa gbé owó ẹ lọ. Yorùbá mi yẹyẹ yín, ọmọ ẹ̀ tó ṣojú kòkòrò, Gàásì tó ṣojú kòkòrò, kò jáde kúrò nínú yàrá yẹn náà o, tó lọ gbọ́ owó yẹn. Wòlíì yẹn ò jáde kúrò nínú yàrá o. Nígbà tó padà dé, ó dẹ̀ béèrè lọ́wọ́ ẹ̀ pé ọ̀rẹ́ wa, mo ló ti wà? Ṣé bóun sọ pé kó má gbowó? Mo ṣe bá sọ fún yín pé kò sóhun tó wà nínú ti ara tí ìlọ́po mẹ́ta ò sí nínú ti ẹ̀mí. Kò jáde kúrò nínú yàrá. Tí bá pèèyàn bí gbà mí, màá sọ fún un pé aṣọ báyìí ló wọ̀, bí báyìí ló wà lánàá. Báyìí mo lè sọ pé òun múra àti lọ sí ibi báyìí, ibi tó ń lọ yẹn má lọ bẹ̀ o.
Ẹ̀mí á sọ.
Ìgbà tó yá láwọn tó wà lọ́dọ̀ mi ń bẹ̀rù mi, torí tó lómi bá wà lọ́dọ̀ mi bí yóò yẹ kó tó wà tó pẹ́ rẹ̀ lọ́mọ ọjọ́ mi tó wà mí tó mo àkókò yẹn ni màá pè é. Ibi tó wà yẹn, kí ló ń ṣe ń bẹ̀? Kò yẹ kó sì wà ń bẹ̀ o, tètè kúrò ń bẹ̀ kó wọ́n bá tẹ́.
Bí ìkìlọ̀.
So ìmọ̀ràn mi ṣáá ni pé tọ́lọ́run bá ti pè èèyàn, ó lè lọ díẹ̀, ó lè, but gbogbo ohun tí tó máa jẹ́ á fi sí.
Orí ká tó máa lọ, orúkọ yín àti fóònù nọ́mbà yín ká máa lọ lé wa.
Prophet Abiodun Olúmídé Ajayi.
Fóònù nọ́mbà tó lè pè yín sí.
07 +44 7404044716.
Ẹ bá pè lẹ́ẹ̀kan sí i.
+44 7404044716.
Ẹ ṣé, Ọlọ́run jẹ́ ká máa rí.
WhatsApp WhatsApp ló máa better, ká máa send WhatsApp message.
Ọlọ́run jẹ́ ká máa rí ìpè yín kò ní dòbu.
Àmín Jésù.
Dàbọ̀.